Kínní kan ni ó ṣẹlẹ̀ ò ní àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà. Ìyálọ́jà General ní gbogbo Nàìjíríà yìí ló gba orí móhùnmáwòrán lọ, tàbí ká sọ pé borí ẹ̀rọ ayélujára lọ. Kínní kan ló ṣe o. Bẹ́ẹ̀ ní tòdodo, gbogbo ọmọ Nàìjíríà ni ìyálọ́jà general ń kí olóyè Mujidatu Fọláṣadé Òjó, bó ti ṣe kí bàbá tó bí ìyá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ. Bẹ́ẹ̀ ló kí màmá ẹ̀ náà, Senator Olúrẹ̀mí Tinubu. Níṣẹ́ ló tún ta kọ́ṣọ́ tó kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, tó sì ní kí gbogbo èèyàn orílẹ̀-èdè yóò lọ fọkàn balẹ̀ wípé gbogbo nǹkan tí kò tó ó ń padà bọ̀ wá ṣẹ́kù lọ́la Olúwa ọba. Ìyálọ́jà gbogbogbò ní Nàìjíríà fi kún ọ̀rọ̀ ẹ̀ pé gbogbo àwọn èèyàn onídìí iṣẹ́ káràkátà, ìyẹn àwọn oníwórobo, onítòmáàtì àtàwọn tí wọ́n ń ṣe káràkátà gbogbo, kí wọ́n má mìkan o. Bó tilẹ̀ kù díẹ̀ káàtó lónìí, dídùn ni yóò sọ fáwọn ọmọ orílẹ̀-èdè látàrí ètò ìṣèjọba tí bàbá òun gbé wọ̀lú, níbi tí tẹrú tọmọ yóò ti wà nínú ìtura ní ńlá gidi. Bí Alájà Mujidatu Afọláṣadé Òjó ti ṣe gbé ọ̀rọ̀ òun kalẹ̀ nìyẹn o láàjọ ọdún òmìnira Nàìjíríà, ìyẹn lọ́jọ́ àìkú Sunday tó kọjá, nígbà tí Nàìjíríà tó pé ọdún 63 tó ti gba òmìnira lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n o, níṣe ni àwọn gbẹnugbẹnu lágboolé comment section lórí ẹ̀rọ ayélujára tó sọ fídíò ọ̀hún sí ń sọ oríṣiríṣi, níbi tí yìnyín ti yin wípé ó kú ìfọmọ ènìyàn ṣe, tóun náà jáde síta láti bá àwọn èèyàn sọ̀rọ̀ lásìkò tí nǹkan lè mọ́ onílé tó lè mára oko. Ṣùgbọ́n níṣe ni àwọn kan sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí o. Wọ́n ní ọ̀rọ̀ tí olóko ọmọ Nàìjíríà fi ń sunkún lásìkò yìí látàrí ọ̀dà owó, ọ̀wọ́n ogun oúnjẹ, ìdààmú àti fìtínọ́tì tí ọ̀rọ̀ epo kó wọ̀lú ní Fọláṣadé ọmọ Tinubu gbé fúláàgì Nàìjíríà méjì síwájú, tóun náà address the nation bí ààrẹ. Kò sóhun tí wọn kò sọ́tọ̀ o, bẹ́ẹ̀ ni kò sí ọ̀rọ̀ burúkú tí wọn kò wí o. Níṣe nínú ń bí wọn gidigidi. Bó o gan ló ṣe sọ lédè Gẹ̀ẹ́sì.
Especially my beloved father, Mr. President Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, and the mother of the nation, my own mom, Senator Oluremi Tinubu, CON, and all the beloved daughters, sons and daughters, the founding fathers, founding mothers of our great nation, Nigeria. We need to keep our hope alive. The flames of hope must continue burning in us. Our hope is being renewed, and I'm very sure, positive that this Nigeria will still work for every Nigerian. Inshallah. To you all, happy, happy, happy independence celebration. And to my constituency people, the market leaders, I celebrate all of you. I celebrate all of you on this day. May we witness many more of it in good health and sound mind. Thank you. I love you all.